Sọmọ ọ̀gá ganan tó jẹ́ pé gbogbo àtàn bá ti fẹ́ ṣe nǹkan ayọ̀ fún báyìí ló máa ń dákú dájí. Ṣé mo wá wò nǹkan tó gbé kaná ni bóyá ó ti ń jóná?
Kí ni mo gbé kaná o?
Kí n cancel ministration tí wọ́n pè mí fún, kí wọ́n sọ fún mi pé mi ì wá mọ́. Moreover, ara rẹ̀ ti ń yá.
Àbí báwo ló ṣe máa fún mi lóyún tèmi kan á dẹ̀ máa dágbé?
Ó tọwọ́ bọnú àpò mi. Èèwọ̀!
Èèwọ̀ ní kíni? Túbọ̀ tí bẹ́lá kò rẹ̀ jẹ́ kí n rí. Àárọ̀ owó oṣù ẹni màá ti yọ. Fẹ́ kán lọ sí kitchen kó gbogbo carton yòókù kó fún un jẹ́ kó mú kó yó.
Àwọn olúwa mi, ẹ má ṣe wà.
I think I told you I'm going for administration. Kí ló tó fi call disturb me?
Hello? Ah ah. Bọ̀dẹ̀ ṣàbẹ̀ ministration lẹ́yìn náà wà.
Are you serious with what you're saying?
I am 100% sure.
Rẹ́kí, ṣo gbádùn ṣá? Mo ń bọ̀ dídé mo wá mú mi ṣeré.
Mo ní kí ló dé tó pé láti wá sílẹ̀kùn fún mi.
Dá ìbéèrè mi lẹ́jàre.
Are you mad?
Mr. Man, ẹ gbà mí gbọ́, you are under arrest.
Officer Marcus.